Irú àwọn ẹ̀gbọ́n wa kankan táwọn náà tó ti ṣe so much iṣẹ́ tó ti ṣe fún àwọn politician, àwọn tó ti ṣe dedicated ni o, with not bad intention, but at the end of the but àwa ni problem. Chief Igboho ni problem, Mazi Nnamdi Kanu ni problem, Baba Akintoye ni problem, Comrade Victor Taiwo ni problem, George Akínọlá ni problem, gbogbo Yorùbá problem. Ẹ wo gbogbo owó epo. Ẹ wá dúró owó tó ti waste, tó ti ẹ ṣé life náà nìyẹn? Bó tó bá lọ sí àwọn produce anything, produce anything. Tọ́gí àkàrà sí wọn lọ́rùn. The network is not good at all. Tó bẹ̀rẹ̀ ní fún wọn ní Indomie, kọ́ máa ṣe campaign, kọ́ máa ní àmú like aṣọ tó wọ̀ yẹn, mo like designer tó wọ̀ yẹn.
Hello?
Ẹ bá wa bẹ́tò lọ nìyẹn o. Ẹ máa ta ní àná ti wọlé ẹ látẹ̀kọ́ ẹ̀ náà.
Àwọn ọmọ Unilag, àwọn student Unilag náà gbé dé post tó wà nígbà tó bẹ̀rẹ̀. Ilé ti tèmi ní gbé ní Glover. Àwọn tó ń tẹ̀lé.
Card because àròjútu ẹ̀, àròjútu àmọ́ tó ṣẹlẹ̀, network buffing for 15 minutes, it's madness. Àwọn tá ti gbé ní life tí I understand what it means for services. It doesn't matter what kind of service. Ìyẹn làwọn èèyàn ṣe máa ń complain, especially nílùú òyìnbó, tó bá lọ sí ṣọ́ọ̀pù Nàìjíríà, tó bá rí bọ́ ṣe ń treat á pé bí àmọ̀ ní wá mọ́ ni, because mo lè wá fẹ́ ń ná owó mi kó disrespect mi. But kò ń ṣe ní Nàìjíríà. Ta ló fẹ́ complain fún? Who do you want to complain to? That is always the question. Ta ló máa complain fún tó máa gbọ́ complain ẹ? Mo ń change network ní ìbílẹ̀ kẹ̀dí méjìlá ní bá ṣe ń lọ sí kan là ń lọ sí kan. Ó dà pé YouTube yẹn ti stable díẹ̀. Ta ló fẹ́, who do you want to complain to? And who is going to listen to your complaint? Who is going to listen to your complaint? Tó bá lọ fẹ́ complain, ta ló fẹ́ complain fún? Ta ló máa gbọ́ complain yẹn? Ta ló máa gbọ́? Nigeria, Nigeria, the whole structure was never built to serve any one of us. From the beginning to the top. Àfẹn tó bá wà láàrin system yẹn, tóun náà ó yẹ yín, tóun náà rí kankan jẹ, tó bá ti kọ́lé, tó ra mọ́tò, tó fẹ́yàwó, tó bímọ, ntí wọ́n fi pé life nìyẹn. I told you yesterday, Russia, àwọn film actors wọn lọ sí space, movie ní space, wọ́n lọ sí space láti lọ shoot film. Àwọn ò lè gọ̀gán. Ẹ wá ń wá chief kiri, ẹ ń lébẹ̀lẹ̀ Ìgọ̀gán tó yẹ ká máa fi ṣe film production, Èkìtì tó yẹ ká máa fi ṣe film production, Kwara, Kogi, Lagos, Ogun State, Ọ̀yọ́, gbogbo ilẹ̀ Yorùbá tó ní oríṣiríṣi film production nínú, a lè lò ó. Nígbà tó bá ń shoot film tí Fúlàní jáde sínú igbó, tó jáde pé kí lẹ́yìn ṣe ń bí, ṣé life náà nìyẹn? So àwọn youth yẹn dẹ̀ dákẹ́, wọ́n ṣe pé kò kàn wọ́n. Wọ́n ń jó Wizkid, wọ́n ń jó tàkásùfé. Hello, caller.
Hello. Ẹ gbóhùn sókè o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Razak Musa ṣe gbọ́dọ̀ láàbù. Ẹ kú ètò náà.
Ètò nìyẹn o.
Ọlọ́run.
Network. Ṣe kábíyèsí Ọlọ́run. Somebody ó ní Adeniji Adekunle Kazeem, ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ó ní, "You people are going nowhere with the way you abuse your elders and kings. Is this the way NADECO fought the military?" Orí ẹ̀ gbálẹ̀, orí ẹ̀ ó ti gbálẹ̀. Adeniji Adekunle Kazeem, orí ẹ̀ torí orí ẹ̀ yẹn ó ti sán. Boris Johnson tá à ń fún nígbà tí tá à ń gbá léjì, tá à ń fún, tá à ń tutọ́ sí lára. Àwọn wo ni elders? Elders tó nífẹ̀ẹ́ ọ̀dẹ̀. Elders bá nífẹ̀ẹ́ ní ṣó jẹ́ kí ilẹ̀ Yorùbá rí bó ṣe jẹ́ kó rí yẹn? Ṣé kò jẹ́ káwọn elders yẹn máa bá àwọn politician yẹn sọ̀rọ̀? Ìwọ ni mo bá sọ̀rọ̀, Adéníjì Kazeem, orí ẹ̀ ti sán, ọ̀dẹ̀. Àwọn èèyàn sìn à ń ṣí wọn létí ni, kò yíyan ṣe èbù. Ṣé ìwọ nísìn, ṣé Nàìjíríà ló wà ní àbíta ló wà? Bá ń fi sínú comment bìkọ́ tó bá wà nínú Nàìjíríà ni, ṣé bó ṣe jẹ́ kí Mercy Hospital rí nìyẹn? Ṣé bó ṣe jẹ́ kí UCH rí nìyẹn? Ṣé bó ṣe jẹ́ kí Ogun State Hospital tó ní abẹ́rẹ́ láti fi gúnyàn, wọn ò ní oxygen láti fi support ọmọ kékeré tó bí lẹ́nìí? So àwọn ọba yẹn, àwọn politician, àwọn ọmọ pé oxygen ò sí hospital. Ṣé kí iṣẹ́ ògùn lọ́wọ́ gbà? Gbogbo owó tó tẹ̀ fún wọn, kí ló fi ń ṣe? Wọ́n máa ṣe campaign, campaign rẹpẹtẹ. Òun sọ̀rọ̀ ẹ ní, is this the way àwọn NADECO gbé ayé? NADECO lèmi wà, ọ̀dẹ̀. Ṣáyé NADECO làwa wà, òmùgọ̀. Ṣáyé NADECO làwà, orí ẹ̀ ó ti sán. Ṣáyé NADECO làwà, mùmú. These are the you know the you know the thinking faculty tó ti fi brainwash gbogbo yín. Ń sọ̀rọ̀ òkè, ń sọ̀rọ̀ kíní. Ìyà ń jẹ èèyàn lójoojúmọ́. Wọ́n jí ọmọ 150. Tá ló bá máa sùn nínú igbó pẹ̀lú wọn? Tó bá jẹ́ pé ìlú tó dáa ni, lọ jí ọmọ 150, tó jẹ́ kí governor sì máa sùn nínú ilé? Àwọn governor, Yorùbá politician, àwọn ọmọ pé wọ́n jíyàn gbé. Àwọn aláṣẹ fún wọn pé wọ́n jíyàn gbé. Àwọn ò ní intelligent láti sọ fún wọn pé wọ́n jíyàn gbé. Hello.
Hello.
Ẹ ti wọlé, ẹ bá wa dá sí.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ dá sétò ni.
À ń gbọ́ yín sà.
Ẹ kó ètò.
Ètò nìyẹn.
Sà. Kọ́lá ló ń pè láti Ìkòròdú.
Láti Kòròdú. Gbogbo bẹ́ẹ̀ tí ó ti di jágbajàgba. Mo débẹ̀ ní some few years back, ó ti ṣe díẹ̀ náà, jágbajàgba, jagbajantis.
Nǹkan tá à ń fèsì.
Àwọn títì mi, ẹ má bínú alàgbà mi, àwọn títì mi tẹ wà, ìyẹn ò lè drive gbanú bẹ̀ ní gbogbo ọ̀nà Ìkòròdú yẹn, láwọn agboolé kọ̀ọ̀kan tó bá ti lẹ́yìn tó bá ti kúrò lórí express ni mò ń sọ o. Express yẹn nìkan ló dùn o. Tó bá ti kúrò lórí express yẹn, jagbajantis ni o, Ìkòròdú yẹn. Ẹ má sọ̀rọ̀ lọ.
Even tẹ bá gba express gan láti Ìkòròdú, tẹ bá ń lọ sí Èkó, bí ìgbà tí èèyàn tó lọ Ìbàdàn gan á ti dé, á ti wẹ̀, á ti sùn. Á ti wẹ̀, á ti sùn. So nǹkan tá à ń fèsì àwa Ìkòròdú, àyè ọ̀tọ̀ láyé wa yàtọ̀ sáwọn tó wà lẹ́kọ̀ọ́ díẹ̀. Nígbà tí ẹlòmíì wà ní Lẹ́kì gan, kò mọ̀ pé wọ́n pé èèyàn ń gbé ní Ìkòròdú.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ẹni tó wà ní Lẹ́kì kò mọ̀ pé èèyàn ń gbé ní Ìkòròdú. So ibi tó rí bá dára sí là ń gbé. Àwọn kan dẹ̀ rò pé bóyá normal nìyẹn. Àwọn rò pé bóyá normal thing, pé bóyá kó rí nìyẹn.
Normal thing, bó ṣe jẹ́ kó rí nìyẹn.
Wọ́n rò pé bóyá normal thing. Torí èmi sìn, most of the times ni máa ń pè most of the, torí èmi evangelist tèmi, oníbèmí ṣe máa ń ṣe, àwọn èèyàn máa bá wọn sọ̀rọ̀ in my own domain, pé àwọn òṣìṣẹ́ mi, gbogbo everything, máa bá wọn sọ̀rọ̀ pé kí ni nǹkan tẹ̀lé nípa Yorùbá Nation kankan. But nǹkan tí mo kàn ṣàkíyèsí ni pé ṣẹ́rí àwọn èèyàn rò pé àwọn èèyàn support, but most of people wọ́n support gan, but kì í ṣe gbogbo èèyàn ló lè máa sọ̀rọ̀ jáde.
Oh Yes, no, I expect you definitely.
Àwọn àìmọ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú federal government náà àti state government tó ń communicate pẹ̀lú wa, tó yẹ pé inú wọn ń dùn ní wọ́n lè wé ká bí owó ẹ̀ kó fọ́ dànù dànù, nítorí pé ẹni tó ń ṣiṣẹ́ níṣẹ́ ìjọba, ìdí tí ẹ̀rù ṣe ń bà láti kúrò lórí seat ẹni pé, hey, tóun bá lọ gbẹ́rẹ́, ìjọ máa tẹ̀ sọ pension fóun.
Ṣe rí, ẹ jẹ́ kí n fún yín kinní kan, mo fẹ́ kẹ́ kọ́lẹ̀ kẹ́ mú dání. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Ipò orílẹ̀-èdè yóò ní pín yẹn kan tutọ́ ìdànù lórí àwọn pásítọ̀ míì tí wọ́n ń gbọ́ láwọn wà tí wọ́n ríran èké. Kọ̀kọ́ tèmi kàn rí nígbà tí mo ṣe study studies mi pé ṣé gbogbo àwọn gómìnà yẹn, àwọn
Mo ń gbọ́ yín o. Ṣó tútù múná lọ ni? Ọlọ́run ọba o. Ìlú jagbajagba, jagbajantis, jagbajantis country. Àpò tuntun múná lọ, bí alátọ̀dọ̀ wọn ni, bí alátọ̀dọ̀ tèmi ni. Ó ń ṣògbó wà ń bẹ̀ ọ̀bọ̀ tó ti lọ. Ẹlòmíì ò mọ, ẹ má bínú, àmọ́ tó ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ti hang tẹ̀ ni.
History student lèmi náà. Ọmọ kó ìkànnì yẹn káwọn èèyàn láti
Yé mi.
Wọ́n sì lọ́ta kò sí.
Àgùsù wa níbi tá a bá dé yìí, a gbọ́dọ̀ jẹ́ kó rẹwà. Let's continue to sign the petition. One Nigeria can be trusted right now. No one can be trusted right now. Nigerian government, other enemies of progress are sabotaging this network. Kò sí nǹkan tó lè ṣe. Yes, I've said it. This is the time we need all the Yoruba engineers, the gbogbo ẹ̀yin tí ẹ ti fi ṣe so many things outside the country tí wọ́n fún yín láyè yẹn, opportunity ní fún yín nísìn láti explore gbogbo talent yẹn, even if it's three device ló kọ́ máa ṣiṣẹ́ lórí prototype project yín tó máa fi lọ boom. Maybe you might want to start thinking of that now títí tí alọ́ máa fi jẹ́ ká dé ilẹ̀ ìlérí tá à ń lọ. Ẹni bá ń wo USSR, ó lágbára ju Nàìjíríà lọ ní 1991 December, wọ́n disintegrate, ìlú jáde lábẹ́ àwọn ìlú yẹn. Nísìnyí wọ́n ń ṣayé lọ, so kò lè sí yàtọ̀ pẹ̀lú pé ẹ̀yin tẹ́ ní Nàìjíríà ò lè pín. Àwọn málà tí fi ń yí àwọn governor yín pé àwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Wọ́n sọ̀rọ̀ lórí open grazing àbí ban grazing àbí whatever tó ń sọ lórí. Ẹ lọ ka pépà tèmi, wọ́n fi ń yé wọn pé bí kú ló ní kinní kan ni, bí tàmẹ̀dù ló ní ni, because àwọn feel pé àwọn làwọn ní Nàìjíríà. Haúsá ò believe pé gbogbo alájọ ní Nàìjíríà. Kàmáìtẹ̀ tí wàá sọ Fúlàní, ṣé Fúlàní wà pẹ̀lú wa tẹ́lẹ̀ ni? Ṣèbá Haúsá, Yorùbá àti Ìgbò àtàwọn oríṣiríṣi ẹ̀yà míì ló wà kó tó wá di pé àwọn Fúlàní wá dé. Fúlàní dé tán nísìn, wọn náwọn ò ní lọ. Fúlàní dé, wọ́n kóra wọn sí gbogbo. Ẹ lọ wo gbogbo military formation títí dé gbogbo training wa pátápátá, north ló wà lọ́kọ sí. Ẹ lọ check gbogbo ẹ̀, gbogbo military training facility is in the north. Ẹ wá rò pé wọ́n stupid, wọ́n máa tán ṣe, wọ́n prepare ara wọn ni. But nígbà tó yẹ pé àwọn tọ̀dọ̀ tiwa tí ó yẹ kó prepare fáwa náà, wọ́n prepare, wọ́n prepare. They were more concerned about ká kọ́lé tó pọ̀, ká bímọ tó pọ̀, ká dẹ̀ rán àwọn ọmọ yẹn lọ sílùú òyìnbó. Mo gbọ́ Bob D, ẹ̀gbọ́n mi Délé Mọ́mọ́dù, nínú program wọn kan tí wọ́n ṣe ní last week pé one of the former bíi minister or whatever, àwọn wà ní London pẹ̀lú ọ̀rẹ́ wọn kan, wọ́n mu coffee. Ọmọ kan wá kọjá, ọ̀rẹ́ wọn yẹn wọ́n dá ọmọ yẹn mọ̀, ó wá pè é pé, "Ah, ó lọ school ni?" Ó ní kò sówó náà ni. Ìyẹn wá ka £200, ó kò lè lọ́wọ́, ó lọ. Nígbà tó wá lọ tán, ó wá ń sọ fún Bob D, ìyẹn ẹ̀gbọ́n Délé Mọ́mọ́dù ti Ovation, pé ṣé ọmọ ẹmọ tó ń lọ yẹn, ọmọ èèyàn pàtàkì nígbà kan nìyẹn in the 80s, because gbogbo àwọn tó ń jí owó yẹn, Wọ́n kọ̀ bímọ lọ rẹpẹtẹ ṣùà because wọ́n ń rí owó Nàìjíríà. Ẹ mọ̀ pé owó Nàìjíríà làwọn èèyàn fi ń fund, lọ́ fi ń run operation for a very long time. Àwọn èèyàn rò pé tó bá ń sọ pé èèyàn kan lówó, owó Nàìjíríà ló fi ń run, owó Nàìjíríà ló fi ń ṣe operation gbogbo tó ń ṣe pátápátá látòkè délẹ̀. Wọn ò náwó tí wọn, owó Nàìjíríà ni. And how do you expect those individuals to accept a kind of a nation that will be our own? Kí ló wà níbẹ̀ pé ká ní nation tiwa? Ẹ wo àwọn ọmọ Italy lánàá ní football tó gbá, ẹ wo bó ṣe wà loyal, ẹ wo iye miles tó fi travel wá sí London fún game yẹn. Wọ́n máa sanwó hotel, wọ́n máa sanwó transport, wọ́n máa sanwó oúnjẹ, wọ́n tún máa ṣe wàhálà padà. Wọ́n win, wọ́n win, àmọ́ wọ́n win lánàá. Ẹ wo gbogbo òlú tó gbá Euro game tí gbogbo àjọ wò, àbí gbogbo aṣálájà ń wò. Ẹ wo àwọn ìlú yẹn, ìlú mi wà níbẹ̀, wọ́n ò tó Lagos State. Ẹ wo Lagos bó ṣe rí pẹ̀lú gbogbo owó tó ń rí ní Lagos. Ṣé bó ṣe yẹ kí Lagos rí nìyẹn? Ẹ lọ sí ọdún Ifá, ẹ lọ sí Tafájì, ẹ lọ sí Dùmọ̀tà, ẹ lọ sí Gbàngbóṣe, ẹ lọ sí Ìsàlẹ̀ Èkó, gbogbo ẹ dàbí, ó dàbí slum. Kọ́ tẹ̀ kọ́ àwọn èèyàn tó wà níbẹ̀, kọ́ relocate wọn lọ síbòmíì, kọ́ transform ibẹ̀ yẹn, kọ́ dá wọn padà síbẹ̀. Irọ́, wọ́n ṣà ń ṣe nílà, wọ́n ń ṣe nílùú òyìnbó náà. Àfi kọ́ máa ní bàbá ẹ̀, bàbá àṣàlẹ̀. Italy is 2.5 hours by air from London, according to Victor Ajileye. Thank you very much. But àwọn tọ̀dọ̀ tiwa, they are not interested in all that. Ká kó ọ̀rọ̀ jọ, ká kówó jọ, ká pelére kó wá ṣeré fún wa, ká ṣe fàájì. Ìjọ tí ẹni tó jẹ́ main actor yẹn, ìjọ tóun bá ti lọ báyìí, that's it, everything was stand still because kò plan. Ẹ wo àwọn gbogbo àwọn technology tá à ń lò lẹ́ni nísìn. Ẹ wo àwọn WhatsApp, social media, Twitter, ẹ wo iye tó ń make in terms of revenue. Àwa ní governor kan, ó jókòó, ó sì ń sọ pé yẹn a lè fix gbogbo títí Ogun State in another 20 years. Ṣe rí pé orí ẹ̀ ò pé? Ṣe rí pé kò ní làákàyè? They are still talking about the failure rather than thinking of how do we put things together. Irú gbogbo Ogun State yẹn, ó yẹ kí operation CCTV kó wà ní. Mélòó gan ní Ogun State? Mélòó ní gbogbo square meters? Ẹ̀yin tẹ́ bá mọ maths, ẹ bá mi ṣírò square meter gbogbo Ogun State. What is the whole length and breadth of Ogun State? Tá bá ní ká ṣírò ẹ̀ ní gbogbo pé a fẹ́ wo square meters ẹ̀, ṣé kò possible ni láti fi CCTV sí gbogbo ní Ogun State, kí gbogbo local government kan dẹ̀ máa kó máa operate ẹ̀ fúnra wọn? Ṣé kò possible ni? Ìbéèrè ni mò ń béèrè. À ní satellite tiwa tèmi, tá a bá ní satellite tiwa, à lè fi control gbogbo àwọn Fúlàní tó ń wọlé, tó ń jáde. They care less. Àfi kọ́ máa drive, kí Ogun State governor máa bọ̀ nísìn, kí convoy bíi 200 kó tẹ̀lé lẹ́yìn. Ẹ máa béèrè pé iṣẹ́ ìwò gan ni gbogbo àwọn convoy yẹn ṣe, kó wá bọ́lẹ̀ gìgìgìgìgì, a máa kó security, a máa fi dẹ́rù bara wọn. Tó bá dẹ̀ travel, òun ò ṣe máa kó tó àwọn governor yẹn bá travel lọ sí ìlú òyìnbó. Somebody says 23,000 kilometres or 8,900 square meters. Thank you very much, John Walex on YouTube. Gbogbo square meter Ogun State nìyẹn. Ṣé kò jẹ́ kí Ogun State kó ní iná 24 hours? Because federal government ò fún wọn ní opportunity. Ó wà nínú clause tó wà nínú constitution burúkú tá à ń sọ yẹn. Ẹ wo bí Lagos bó ṣe rí owó. Look at the amount of money Lagos is making, and you wonder why people are suffering. Ẹ lọ sí Computer Village, wọ́n sì ń lo generator in 21st century. Mo ń ka Adesina, that African Development Bank. Àwọn èèyàn máa parọ́ fún àwọn èèyàn. Ẹ bá lọ ka pépà lẹ́ni, ó ní ẹ Yaba Silicon, ẹni tẹ́ ń pa mí, ó ní wọ́n raise $2 billion. Ìyẹn wá jẹ́gẹ́ bí owó $2 billion. Ǹjẹ́ ọmọ yẹn tí Facebook make? Ǹjẹ́ ọmọ yẹn tí Twitter make? Àdẹ̀rẹ̀ àwọn colleagues wa nísìn, àwọn tó náà mọ̀wé, wọ́n wà òkè, wọ́n jókòó sí Banana Island, kinní kan Lekki toll gate, kinní kan kinní kan. Wọ́n á kó kí gbẹgbẹ́nu sàn, kí ló ń sọ lẹ́nu? Òfin pín Nàìjíríà, ìyà dẹ̀ ń jẹ wọ́n.
They work in different sector. Wọ́n ń làágùn báyìí ni, wọ́n ń làágùn báyìí. Wọ́n ẹlòmíì ò tẹ̀ mọ́ reason tó ń ṣe ń jìyà, ẹ̀ tẹ̀ mọ́ reason tẹ̀ ṣe ń jìyà. You think Ọlọ́run dára pé ká jìyà ni? Ẹ wọ àwọn ìbò yẹn bó ṣe ń ṣe lánàá, bó ṣe ń gbá bọ́ọ̀lù yẹn. Kódà ìkan mórí kan, irùngbọ̀n ẹ̀, ó fi England ló fi ṣe báyìí. Pẹ̀lú pé wọ́n lose yẹn, ayé ń lọ, kò matter. Ẹ wọ àwọn ọmọ kéékèèké tó kó lọ sí stadium, àbẹ́ẹ̀rí nígbà tẹ́ ń wo football lánàá. So kí wá ló jẹ́ kí tiwa tó fẹ́ yàtọ̀? If Nigeria, and don't ever tell me Nigeria will work, because tó bá máa work ni, ó jẹ́ ká ti máa rí dividends of that democracy látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ní 1999. Gbogbo wọn kàn kówó jẹ ní. Anybody tó bá ráyè wọlé báyìí, wọ́n kàn stock owó ni, stock owó, stock owó. Thank you very much, all the way from Dubai, Jide. Ní àbá ń wo Dubai yẹn, ìyá máa béèrè pé, "Ah ah, ṣé Dubai lélẹ̀? Kí ni Dubai ní?" Tourism. Tó bá ti wọ Dubai, wọ́n mọ̀ pé ó ti wọlé, ìwọ má jáde. Ìjọ tó bá fẹ́ jáde, gbogbo gbèsè tó san, gbogbo gbèsè tó jẹ́, òun ló máa san kó tó jáde. We don't have immigration system that is working. People will just walk from Niger and get into our land and then get into any part of Yoruba land. Adé pààyàn, a máa gbé láàrin wa, ààrẹ nímọ̀ pẹ́ni tó pa ní no forensic. Ẹ mọ̀ pé ṣé kan nìyẹn fún rẹ̀. Ebi gbogbo làwọn wo movie, làwọn wo film, àbẹ́ kí wo film ni. I wonder how you expect that you think that one day Nigeria will just be a better country. Dubai was transformed from desert to city in less than 30 years. Ìdajì èyí gbé mi fi gbé ní UK nìyẹn. So tá bá gba nation nísìn, gbogbo tá à ń sọ yìí nísìn, pẹ̀lú ògo Ọlọ́run, in another 20 years, development á bẹ̀rẹ̀ sí á ti máa manifest sínú ayé wa. Ọmọ tó bá bí lẹ́nìí, in another 20 years, tá bá wà ní Nàìjíríà, ìyà ló máa jẹ, ìyà ló jẹ. Wàá máa wá ẹ̀gbọ́n ẹ̀ kan tó ń ṣiṣẹ́ ní organisation kan, wàá máa mú CV káàkiri, ẹsẹ̀ àti lá, bàtà ti lá, inú ọ̀rùn, kò lówó mọ́tò. Ẹ wo gbogbo ràkújú rẹ̀ kẹ, gbogbo àwọn nonsense vehicle tó ń gbé káàkiri. Thank you very much, all the way from Glasgow. That people don't understand that, but in tó fẹ́ ni ẹ mọ̀ tó fẹ́. People like us, they will have loved us to be deliberating and talking about Nigeria. Kó gbé mi lọ sórí channels, kó gbé mi lọ sórí TVC. Ẹ mọ bó ṣe máa ń gbé wọn wá sórí Journalist Hangout, tó máa gbé wọn lọ sórí kí ni ẹ̀gbọ́n tó máa ń ṣe program yẹn náà, Uncle Yori, kó gbé wọn wá síbẹ̀. Ọ̀rọ̀ yẹn náà lọ sọ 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 tó gbogbo wọn fi dàgbà sínú ẹ̀. Ẹ lọ wo gbogbo wọn pátápátá. They are all ọ̀rọ̀ yẹn náà lọ ti ń sọ bọ̀. They have been saying the same thing, the same thing. Ẹ Nigeria is not good, it's not working, it's not. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ bá fẹ́ pé o, so tẹ́ bá ráyè wọlé o, àmọ́ tó ṣe line o. If you get through, fine, I'll bring you in. +44 75 940 5097. If not, I'll just continue until I get tired and I'll just go and find myself something to eat and we continue to wait for update from our legal representative. It's a big àní zoo dájú Nàìjíríà lọ, ẹ máa pe Nàìjíríà ní zoo. Complete blackout. Ẹ lọ wo paper lẹ́nìí. We are back to military dictatorship. Ẹ lọ wo paper tí mo post lẹ́nìí. Go and look at it. Òun lélẹ̀. Ẹ̀yin tẹ̀ ẹ́ sọ, this was me with former emir this time last year. Òun lélẹ̀, my picture with emir or the former emir Lamido Sanusi. Òun ni. This was in 2019 12th, and that was me right there. They are nothing. These people are nothing. Òun ló bà banking system Yorùbá jẹ́. This man, Lamido Sanusi. That's the video tí mo ṣe níjọ́ yẹn. A lot of video I did. Òun lélẹ̀, mo fẹ́ ẹni sọ̀rọ̀. Okay, I think let's see if we ẹni tó bá ráyè wọlé, ẹ má try, it's the line, WhatsApp network yẹn ni. Tẹ bá try, máa gbé yín wọlé. Tẹ bá wo picture yìí dáadáa, jẹ́ wo bí a mo lè zoom ẹ̀. Wọ́n ní help kankan tó fẹ́ ṣe, àwọn tó lè ṣe help around lóyìnbó, wọ́n ní help. Ṣẹ́rí, mo fẹ́ gbé wá báyìí padà. Ṣẹ́rí emir Bọ́lá Ṣàgáì, òun ló dúró bẹ́ẹ̀, àbí òun ni Bọ́lá Ṣàgáì, billionaire, billionaire. Ibo ló ti rówó? Ibo ló ti rówó? Owó ta ló ná? Ṣówó ta rẹ̀ ló ná ni? Ṣó invent anything ni? Go and find out Every single billionaire or millionaire in this country called Nigeria, kí ló invent? Iléeṣẹ́ bread wọ̀ dá sílẹ̀. I think a call has come through. Ẹ máa try, ẹ ráyè wọlé. Hello, caller.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Fatai ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
Wọ́n ti rí bẹ́ẹ̀.
Yeah, Chief mi ń kọ́ ṣàlàfíà náà wà.
Àlàáfíà làwa sà.
Yeah, ẹ̀yin Mr. Koiki, lágbá Ọlọ́run, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Àmín.
Ọlọ́run àdóòlà ẹ̀mí yẹn àti chief àti gbogbo wa pátá lágbá Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Àwọn èèyàn wa, Ọlọ́run máa ṣọ́ ní etí o, Ọlọ́run dẹ̀ ṣọ́ ní ojú.
Lágbára Ọlọ́run.
Kò máa yẹ kí ariwo yín pọ̀ tó yìí. Pẹ̀lú gbogbo ọ̀tẹ́ ẹ̀ ń sọ yìí, ó máa yẹ káwọn èèyàn wa mọ̀ àti understand yìí. Ẹ wo àwọn people yìí, àwọn people yìí wà pẹ̀lú àtipẹ́. Wọ́n bastardize the economy because of àwọn industry ta ní ní south. Lọ́nà Nigeria textile industry, gbogbo wọn, gbogbo kó gbá wọlé. Kí ló fà tó ṣiṣẹ́ lónìí? Ọmọ mọ̀ ṣe gbogbo nǹkan tó ṣe ẹ́ tàmí ẹ̀rìn tó ń lo jókà pé àwọn tó south ní iṣẹ́ tó pọ̀ jù, wọ́n tẹ̀lé àwọn tó kàwé. Wọ́n render education wa, wọ́n render ẹ̀ useless. Wọ́n ti wà lẹ́nu kíní ìdípẹ́ tá a mọ̀. By now, mi rò pé kẹ́nìkan sọ pé Oòduà, Yorùbá nation kò mọ òun pẹ̀lú nǹkan tó ń lọ sìn. Àwọn ọmọ èèyàn wa, Ọlọ́run àjẹkọ́ lójú, Ọlọ́run àjẹkọ́ ríran o.
Àmín.
Tó mú tẹ ẹ̀sùn lóru mú kọ́ tẹ ẹ̀rọ. Ìgbà kan ní tẹ́síwà àsùnwàní, gbogbo àwọn àsùnwàní yẹn, Dunlop deliberately don mi gbogbo àwọn company yẹn.
Wọ́n destroy Yorùbá economy. Wọ́n mọ tó ń ṣe. Wọ́n destroy ẹ̀ látòkè délẹ̀, from banking sector to ṣe ọ̀rọ̀ farming là ń sọ pé fọ́n ń jẹ oko ni. Ó ti eléyìí ti kọjá ọ̀rọ̀ pé Fúlàní ń jẹ oko là ń sọ mọ́ nísìn. À ń sọ̀rọ̀ economy gidi gangan. Àwọn tó ń béèrè pé international lawyer, they are working on that. I can't go into too much details. Wọ́n bà economy jẹ́. Eléyìí ń sọ̀rọ̀ Fúlàní ló ń jẹ oko, wọ́n pa wá. Wọ́n ti pa economy gbogbo ilẹ̀ Yorùbá pátápátá látòkè délẹ̀. Mo ń gbọ́ nínú ẹ mọ PIB, ẹ mọ PIB, ẹ má bínú, Uncle Fatai, ẹ mọ PIB law àbí law tọ́ṣẹ̀ ṣe ní Senate. Ṣé ẹ mọ̀ pé Dangote ló máa favour the petroleum industry bill? Go and look at it. The stake kìíní tó fẹ́ rà lọ́wọ́ Dangote refinery yẹn, ó pọ̀ ju anything lọ. So that means pé NNPC á máa ra epo padà lọ́wọ́ Dangote. No, wọ́n á máa jẹ́ kí Dangote refine ní crude oil ti Nàìjíríà. Àwọn ọ̀tún refinery ṣe, àwa gbé fún Dangote. Are we not all mad? Ó dà pọ́n kó Fatai ti lọ. Ẹ̀ ló ṣẹ́ṣe wà ń bẹ́ àbẹ̀sẹ̀, ó ti gbé náà lọ. Ó dà ìjà máa bẹ tábà tó rẹ́lẹ̀ omi tó bá ráyè wọlé. Go and find out. À ń sọ̀rọ̀ àwọn invention. Yes, international lawyer is already on top of the game, Ajibola Folorunsho. But we can't go into details. Those are legal areas we can't go into, but international lawyer. Somebody say, this true information I have, one of the close Yoruba man in military, Colonel, he said Nigerian government took all their guns. Even he can't have a pistol because they know. Yeah, Dangote will be refinery and they'll be buying back from him. What a complete total chaos. So Dangote will become more powerful. So one day Dangote will decide who becomes your governor. That's if he's not even making some of those decisions. International lawyers is already on top of the game as well. And we have local ones that are working tirelessly for the release. I'll be getting the feedback. Ẹ má bínú ọgbọ́n tẹ́ ń pè network ní kò jẹ́ kẹ́ ráyè wọlé o. I love to. So what I might have to do is I'll get another line completely. No group messages, no messages than just for calls. Màá kọ́ máa wipe gbogbo ẹ̀ off lójoojúmọ́ ni. Ẹni tó bá add mi sínú group máa yọ kúrò. So I might have to do that so that when we are doing shows like, because eléyìí nísìnyí ó ti heavy. I can't receive calls and all that. It's quite frustrating. And I love people to add their voice to a conversation, especially in a discussion like this. But I'll continue, and then, like I said, to get tired, I will come up on the seat. We are really blind in Nigeria. And we've all been blind for a very long time. Ṣé mo problem táwa kan ní ni pé a fi pé ah, one day will be one day, ó máa work. One day will be one day làwọn youth kan náà sì jókòó sí o.
Youth tí kò mọ life bó ṣe máa rí fún. Are you not thinking you get married, you will have children? Are you thought about how your children will have quality education, good health care, good welfare system? Do you even understand that the late Chief Obafemi Awolowo made a concrete welfare system to take care of every one of us? But you are waiting until you die and go to heaven. Do you understand what is welfare at all? Welfare system. Everybody is living in denial. And that's why we are saying removing history was one other problem that we had. Let's go straight. I think we have a caller from Germany. Hello? Ẹ tí mo fi gbọ́ ni ẹ bá mute background. Ìjà tẹ́mi tí máa bá yín jà ní ẹ bá mute background, ẹ jọ̀ọ́. Ẹ mute background, please. Hello, caller. Problem tá a máa ń ní nìyẹn. A ní kẹ́ mute nígbà tẹ́ ti ń pè tá a ti gbé, ẹ mute ti background.
Okay, hello.
À ń gbọ́ yín.
Okay, Mr. Koiki, ẹ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò.
A dúpẹ́ o, inú wa dùn fún àwọn information àti awareness tẹ̀ fún wa o.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sir.
Very glad. Ẹ nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé ṣẹ̀rí, whoever still shouting one Nigeria, ẹni yẹn ó ti kú, kò tí wọ́n ti sin mi.
Kábíyèsí Ọlọ́run.
Because 2013, I was Nigeria. Mo rò pé bí nǹkan ṣe ní Nigeria, mo rò pé normal until I left Nigeria. Right now I'm in Italy. Gbogbo bá ṣe play ball lánàá, I was in Italy. Mo wà ní Italy, mo ṣe wà mo gbogbo celebration àná mo rí. So I think it never happen in Nigeria. Kò lè never happen. Ṣé yẹ yín? Ok, nísìnyẹn wo bíbá yín sìn yín, àwa tá jẹ́ ta wá láti dà.
Foreigners, àwọn foreigners.
Ní ìlú yìí. A ní benefit, we have benefit. So irú yẹn ò lè happen Nigeria. So ẹni tó bá ṣì dúró de wọn Nigeria, ó máa da ẹni yẹn. I'm sorry to say, ẹni yẹn ó ti kú. So that is my own contribution.
Ó dà, ẹ ṣé gan ni alàgbà wa láti Italy. Wọ́n ní nígbà táwọn kúrò Nàìjíríà ní 2013 làwọn. The question is, ẹ jẹ́ ká gbé yẹ̀wò báyìí, ẹ jẹ́ kí gbogbo àjọ gbé yẹ̀wò. Àwa tá jẹ́ foreigner, wọ́n bí wa sọ̀hún, gbogbo wa wá lọ sílùú òyìnbó, wọ́n dẹ̀ ń take care wa. Ibi tó ti bí wa, tí wọ́n sọrí wa kalẹ̀, tí wọ́n tẹ̀jẹ̀ wa kalẹ̀, wọ́n take care wa. A lè sọ pé ó máa dà. Ta ló wá ń parọ́ fúnra wọn? Who among us is lying? Thank you very much. Alowonle King ọmọ Alájì. Mo kí gbogbo ẹ̀yin alájì, ẹ̀yin alájà, a kí gbogbo ẹ̀yin bishop, mo kí gbogbo ẹ̀yin celestial, ẹ̀yin kérúbù, mo kí gbogbo ẹ̀yin Redeem, ẹ̀yin Pentecost, a kí gbogbo ẹ̀yin aláwo, a kí gbogbo ẹ̀yin onífá, a kí gbogbo ẹ̀yin babaláwo níbikíbi tí ẹ ti ń gbọ́ wa ní àgbáyé. Mo kí ní Brazil, mo kí ní Cuba, ní New Zealand, Australia, mo kí nílẹ̀ káàárọ̀ òjíire, a kí ní àwọn ọmọ káàárọ̀ òjíire tó wà ní North, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ wà nílẹ̀ Ìgbò, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ wà ní gbogbo ọ̀nà Benue, níbikíbi tí olúkúlùkù wa ti ń wá ọrọ̀ ajé. Ẹ àní pé ta bá pín, àní bàdùn kan ṣe ẹ, àní ká dá dúró. Ẹni bá fẹ́ gbé nílẹ̀ Ìgbò, á máa bá òfin wọn mu la máa fi gbé níbẹ̀. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Hello, ẹni tó ń pè wá. Ó dà, ẹ mọ̀nàmọ́ná jẹ́ kó wọlé, location confusion. Ẹ jẹ́ máa bá ètò yẹn lọ. Ẹ bàbá rẹ̀ tó bá fẹ́ pè, ẹ máa try. Tó bá wọlé, pẹ̀lú ògo Ọlọ́run, máa gbé yín wọlé. Network ni. No innovation. The core northern Nigeria does not believe in development and progress. Totally agree. Ṣe rí, ẹ má yẹ ká focus gbogbo energy wa pé Fúlàní tó ń dẹran là ń bá jà o, torí tá a bá focus lé yẹn, a máa lose the main bigger picture. The bigger picture is about building a society that works. It's more beyond the Fúlàní tó ń dẹran kiri.
We are talking about, yes, àwọn ọmọ Celestia àkí gbogbo yín, ẹ̀yin white garment. Ẹ̀rí pé mi gan wọ white láàárọ̀ yìí àbí lọ́wọ́ ọ̀sán yìí dẹ̀ ni. They borrowed so much and you cannot ask yourself, owó yẹn ṣe, where is all the money being borrowed by this government? Debt, ẹ jẹ́ máa fi rán yín létí, is ₦30 trillion. Naira, 30 trillion. And every single Nigerian, whether you are rich, poor, is owing 217,000. And some of the states in the north are not the number is +447594050979. But I'm having a big network problem and you might not get through in time. But like I said, if you get through, I would definitely bring you on board. I'm not sure, but we're having a bit of network problem. 47 is not 30. 47.7 trillion. Deji Olawale, thank you very much. Ó tútù lọ sókè díẹ̀ nìyẹn. Okay, wọ́n ṣàti yá díẹ̀ sí. Díẹ̀ tó yá sí yẹn ló wà pé bá mi add mọ́. I think they borrowed about six point something billion, if I'm right. We are in mess. Ìjọ la fẹ́ san gbèsè yẹn tán nínú Nàìjíríà tó ṣiṣẹ́? Ṣé ó dìgbà tí àwa náà bá tún dàgbà, tá darúgbó ni, àbáwọn tó ti darúgbó ló máa wá san gbèsè yẹn? The banking sector destroy, the whole economy destroy. Yes, incredible statistics. Let me see if I can get that video táwọn èèyàn sọ ti Dr. Aliu yẹn. Let me see if I can get it off. Let's hear it a little bit. Ẹ jẹ́ ká jọ gbọ́ díẹ̀. Ẹ jẹ́ àjọ gbọ́. Dr. Aliu ló fi sọ̀rọ̀.
Ok, yóò dáa fún ìyá wa. Mo kọ́kọ́ kí ẹ̀yin daddy wa náà o. Gbogbo yín mo kí pápátá. Ọlọ́run jẹ́ kí kádélẹ̀ lérí o. Yorùbá Nation sójú ẹ̀mí wa ní òsì. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora pátá, pẹ̀lú ògùn Ọlọ́run.
It's about 20 minutes, but ẹ jẹ́ ká jọ gbọ́.
Ìdí tí tó fi ká mi la ni pé ní ilẹ̀ Haúsá ni wọ́n bí mi sí. Ibẹ̀ ni mo ti lò ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú ìgbésí ayé mi. Ilẹ̀ Haúsá mo ti lò. Mo sì mọ ìwà wọn dáadáa. Mo sì mọ̀ pé ní Haúsá gan kọ́ ni problem, Fúlàní ni problem ìlú tá à ń pè ìlú Nàìjíríà. I am a Muslim. Islam kọ́ wa pé ká ṣàbòsí fúnra wa, bẹ́ẹ̀ n tí àwọn adaran ṣe, àbòsí ni wọ́n ṣe fún wa, àbòsí ni wọ́n ṣe fún Haúsá. Nínú tó ń ṣe fún Haúsá, àwọn Haúsá ti jẹ́ ìran àkàtọ́ yẹ pé ní ó di dandan kéèyàn ó káàánú wọn. Nídìí nígbà tí baba Usman Danfodio tó gbéra wá láti ìlú tá à ń pè ní Guinea Conakry ní Futa Jalon, tó land sí Sokoto, wọ́n gbà á láàyè torí pé ó bá wọn pẹ̀lú ẹ̀sìn ni, kò mẹ́sìn wá fún wọn. Nígbà tó sì gbà á láàyè ní ìlú tá à ń pè ní Sokoto yìí, àwọn ìran tó bá nígbà yẹn, wọ́n ń pè wọ́n ní Gòbírí. Àwọn Gòbírí yẹn, wọ́n máa ń fa ìlà bíi mẹ́ta mẹ́ta báyìí síbi ẹ̀gbẹ́ ẹnu báyìí. Wọ́n máa fa ìlà mẹ́ta mẹ́ta, wọ́n ń pè wọ́n Gòbírí. Àwọn Gòbírí yìí, ẹ̀yà kan ní nínú àwọn Haúsá. Lápèjúwe, kí n fi Yorùbá ṣàpèjúwe nísìn, á sọ pé ní Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ìlọrin, Ọ̀yọ́, Ìṣẹ́kìrì, gbogbo wa náà Yorùbá là ń sọ. Ìyàtọ̀ díẹ̀ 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 ló kàn wà láàrin wọn, gẹ́gẹ́ bó ṣe wà nílẹ̀ Haúsá náà, báwọn Haúsá náà ṣe ní Daurawa, Katsinawa, Kanawa, Sọkọtawa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn náà Haúsá náà ni. So Yorùbá Ọ̀yọ́ ó yàtọ̀ sí Yorùbá Èkìtì, Yorùbá Èkìtì ó yàtọ̀ sí Yorùbá tó ń sọ ní Ẹ̀gbá, bẹ́ẹ̀ Yorùbá kan náà ni gbogbo wa sọ. So àwọn ìran tí baba Usman Danfodio tó ń gbà lálejò, àwọn là ń pè ní àwọn Gòbírí. Wọ́n sì gbà lálejò torí pé wọ́n rí pé mùsùlùmí ni, ó sì jẹ́ àáfàá tí wọ́n ń ṣe wá wàásù. Nígbà tó yá, ó bí ọmọ àkàtà ń pè ní Usman Danfodio. Usman Danfodio yìí, òun náà bẹ̀rẹ̀ tó dàgbà, òun náà bẹ̀rẹ̀ sí ṣe, ó bẹ̀rẹ̀ sí jẹ́yìn rere, ó bẹ̀rẹ̀ sí ṣe wàásù káàkiri. Later, ibẹ̀ ni àwọn gbẹ̀yìngbẹ́bọjẹ́ Haúsá pẹ̀lú Usman Danfodio, wọ́n bẹ̀rẹ̀ sí plan pé àwọn fẹ́ dojú ìjọba kulẹ̀, wọ́n fẹ́ overthrow Yunfa tó jẹ́ ọba Sokoto gbà yẹn. Àwọn kan wá ta ọba lọ́lọ́gbó pé ìwọ ọba, nǹkan báyìí báyìí ni àwọn àjòjì àtàwọn èèyàn wá ń plan. Ó bá lé wọn kúrò. Ó dà gẹ́gẹ́ bíi pé aléèyàn kúrò lẹ́kọ̀ọ́, ó wá sọ lọ sí Ẹ̀pẹ́. Sẹ́ńpó sì wà ní Lagos State. But at the end of the day, ibi tí àwọn adaran yìí tán expert dé.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí rọ nǹkan ogun, wọ́n bẹ̀rẹ̀ sí rọ ọfà, wọ́n bẹ̀rẹ̀ sí rọ idà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ láwọn nǹkan àjà. Wọ́n sì ní àwọn ẹṣin wọn. Ibi tí Fúlàní bá sì ti wà, tó bí a bá fi lè gbà á láàyè, wọ́n máa ké sí àwọn èèyàn, wọ́n máa wọlé lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Nígbà tó di òru, wọ́n ṣe pa ọba Yunfa nìyẹn tó jẹ́ ọba Sokoto. Wọ́n bá capture ìlú yẹn. Ìgbà tó capture ìlú yẹn, àwọn gbẹ̀yìngbẹ̀bọjẹ́ Haúsá táwọn rò pé wọ́n máa fún wọn nípò, wọn fún wọn nípò kankan. Lónìí, tá bá sọ yìí pé ní Sokoto, ọba Sokoto á ní Fúlàní ni. Gbogbo àwọn afọbajẹ ni wọ́n ń pè ní akimi, àwọn bíi balógun balógun, Fúlàní gbogbo wọn. Gbogbo àwọn baálẹ̀, dagaci, mẹ̀ǹgúà, aláǹgúà ni dagaci ni gbogbo wọn pátá, Fúlàní ni gbogbo wọn. Ẹ̀ lè ráwùsà kankan bẹ́ẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí launch attack nìyẹn nígbà táyé ti gbà wọ́n, because àwọn Fúlàní yìí, wọ́n wà Mali, wọ́n wà ní Guinea Conakry, wọ́n wà ní Senegal, wọ́n wà ní Gambia, wọ́n wà ní Niger Republic, wọ́n wà ní Chad. Wọ́n ṣe wà káàkiri nìyẹn. Wọ́n máa ń pera wọn wọlé ni. Àwọn kan bẹ tó ń pè ní Kutakore. Àwọn Kutakore làwọn jagunjagun tí wọ́n máa ń jà fún àwọn Fúlàní. Àwọn ni wọ́n máa ń lò tó wọ́n ti fẹ́ jagun, wọ́n máa ń kó wọn wọlé ni. Wọ́n sì ti kó àwọn pípọ̀ yẹn wọlé. Wọ́n wá bẹ̀rẹ̀ sí capture state kọ̀ọ̀kan. Tàbá wá ń sọ̀rọ̀ lónìí, tàbá ń sọ̀rọ̀ lónìí pé ní ọba Sokoto á ní Fúlàní, ọba Kebbi á ní Fúlàní, ọba Zamfara á ní Fúlàní, ọba Gombe á máa ní Fúlàní, ọba Adamawa á ní Fúlàní, ọba Bauchi á ní Fúlàní, ọba Jigawa Fúlàní, ọba Katsina Fúlàní, ọba Kano Fúlàní, ọba Zaria tó wà ní Kaduna State Fúlàní, ọba Láfíà tó jẹ́ Nasarawa State Fúlàní. Níbo wà làwọn Haúsá wà? Níbo ni àwọn Haúsá wà gangan? Ó ń túmọ̀ pé ní àlejò ọ̀ràn tí wọ́n gbà láàyè ẹ wọ Tọ àlejò ọ̀ràn tí wọ́n gbà láàyè, ẹ wo orú ọṣẹ́ tí wọ́n ṣe.
Àwa nìkan kọ́ ni wọ́n ń ṣe fún.
Ṣé Ìsìláàmù ló ní kí ká pa mùsùlùmí ẹgbẹ́ ara wa? Torí pé àwọn tí wọ́n pa yẹn, mùsùlùmí ni wọ́n. Kò sí nínú ṣẹ̀ríà Islam pé kí mùsùlùmí àti mùsùlùmí kẹ́ máa kọjú gbà. Kódà bẹ́ẹ̀ bá rẹ̀ ti ń ṣẹbọ, ẹ̀ ní ẹ̀tọ́ àti lọ pa. Ó ṣe òpin ní àwọn people yìí, wọ́n ti ní agenda. Mò ń bọ̀ wá síbi tí Yorùbá o. Wọ́n ti ní secret agenda. Nígbà tí wọ́n gba gbogbo ipò mọ́ àwọn people yìí lọ́wọ́, tó pé ní ta bá ń sọ̀rọ̀ lónìí, ó ṣe ní láàánú, gbogbo àwọn chief imam kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Haúsá yẹn pátá, Fúlàní ni wọ́n pátá. Chief imam Kano, Fúlàní ni. Chief imam Jigawa, Fúlàní ni. Chief imam Katsina, Fúlàní. Gbogbo ilẹ̀ Haúsá yẹn pátá, gbogbo chief imam Fúlàní ni wọ́n. Ẹ̀ lè rí Haúsá kan tó jẹ́ chief imam ní Central Mosque wọn. Ìyẹn dúró bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn court wọn, àwọn court, àwọn high court ní, àwọn magistrate court ní, Fúlàní ní gbogbo wọn. Now, ẹ jẹ́ ká bọ́ sí ti tòṣèlú. Tàbá wá sọ̀rọ̀ nípa political power, gómìnà Sokoto, Fúlàní; gómìnà Zamfara, Fúlàní; gómìnà Kebbi, Fúlàní; gómìnà Gombe, Fúlàní; gómìnà Adamawa, Fúlàní; gómìnà Bauchi, Fúlàní; gómìnà Jigawa, Fúlàní; gómìnà Kano, Fúlàní; gómìnà Katsina, Fúlàní.
Àwọn nìkan wọ́n dáyé fún ní.
Republic of Fulani.
Níbo ni àwọn Haúsá wà? Níbo ni wọ́n wà? Ìwọ ọmọ ìyá mi, tó bá jẹ́ mùsùlùmí, ṣé Ìsìláàmù ló ní kí wọ́n ṣe yẹn? Ṣé kò sáwọn Haúsá mọ́ ni? Ẹ wo bọ́n ṣe jẹ ìlú yẹn run. Wọ́n sì ti render àwọn Haúsá, wọ́n ti render àwọn useless, torí pé wọ́n ti dominate wọn, wọ́n ti gba gbogbo political power lọ́wọ́ wọn. Ṣé Ìsìláàmù náà ló ní í ṣe pẹ̀lú political power kẹgbà lọ́wọ́ wọn? Bàbá wa ń sọ̀rọ̀ lónìí nípa tá bá bọ́ sí federal level nísìn, a máa rí i pé ní the same thing làwọn people yìí ṣe. Kò yẹ sọ̀rọ̀ ẹ̀sìn, kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn. Tá bá sọ pé ní accountant general, á ní Fúlàní; minister of finance, á ní Fúlàní. Àkílódé? Ṣé ẹ̀sìn náà ni wọ́n lọ sí nídìí owó ni? Àtúnbà lọ, chief of staff, Fúlàní;
IG.
National security adviser, Fúlàní; chief of army staff, Fúlàní; minister of defence, Fúlàní; inspector general of police, Fúlàní;
Ẹ dákun,
Fúlàní.
Ẹ tó ń já sí ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ torí Ọlọ́run.
minister of police affairs, Fúlàní; Comptroller general custom, Fúlàní; Comptroller general immigration, Fúlàní; Comptroller general Nigeria Correctional Service, Fúlàní. Ṣé Islam náà nìyẹn? Ṣé ǹjẹ́ wọ́n ní í ṣe pẹ̀lú ẹ̀sìn?
Ẹ bóyá ká change orúkọ Nàìjíríà.
Fúlàní Republic.
Tọ, ǹjọ́ ní í ṣe pẹ̀lú ẹ̀sìn? Rárá o, kò ní kankan ṣe pẹ̀lú ẹ̀sìn. Minister of Aviation, Fúlàní; DG FAAN, Fúlàní; Nigerian Port Authority, Fúlàní; DG NEMA, Fúlàní; NDLEA, Fúlàní. Kí ló dé? Ṣé Yorùbá wá ṣẹrú ni? Ẹnu ẹ̀wọ̀n tán fún Haúsá, Department of Petroleum Resources, òní Haúsá ló wà ń bẹ̀.
Ntọ́ fún tó tún fún Haúsá, ó ní ipò tó ń fún àwọn Haúsá, ó ní Minister of Defence tó ń pè ní Major General Bashir Magashi, Haúsá nìyẹn. Gbogbo àwọn ipò yẹn, Fúlàní, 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 wọ́n ń kóra wọn síbẹ̀. Tọ́ nídìí eléyìí, ǹjẹ́ Yorùbá sáwà wá ṣerú ni? Ṣé Yorùbá wá ṣerú ní ilé ayé? À ń sọ̀rọ̀ EFCC, Fúlàní; NCC, Fúlàní; NDLEA, Fúlàní. Kí ló dé? Tá bá tún wá ń sọ̀rọ̀ nípa OPEC, àwọn wo ló wà ní OPEC? Mohammed Barkindo, ọmọ Adamawa ni, ó ní Secretary General OPEC. Tá bá tún sọ̀rọ̀ nípa wọn ò tún wá fi wá lọ́rùn lẹ́ o, INEC, chairman INEC, Fúlàní; Deputy Secretary General ní United Nations, Fúlàní; Permanent Representative ní United Nations tá a láti fẹ́ lo diplomatic means, Fúlàní ló wà ń bẹ̀. Nígbà táwọn people yìí wá rọra wọn sípò nísìn, ẹja tó lọ sọ́dọ̀ bí bàbá lọ sí line education náà, àwọn náà ló wà ń bẹ̀. Minister of Education, Fúlàní. Gbogbo yunifásitì wa ta ní Nàìjíríà, Executive Secretary, National University Commission, Fúlàní ló wà ń bẹ̀. Abubakar Adamu Rasheed, Fúlàní ni. National Board for Technical Education, gbogbo polytechnic wa ta ní pátá, ẹ̀ńtọ́ head yẹ, Executive Secretary, Masud Adamu Kazaure, Fúlàní ni. Executive Secretary, National Commission for Colleges of Education, ta ló wà ń bẹ̀? Fúlàní ni. Òun wọ́n ń pè ní NCCE, Aliyu Muhammadu Boppa, Fúlàní ni. Kí ló dé? Ṣé òyìn ní í ṣe pẹ̀lú ẹ̀sìn? Ó ń túmọ̀ sí pé àwọn people yìí, wọ́n ní agenda. Bẹ́ẹ̀ bá tún wá sọ̀rọ̀ nípa TETFund, ó ti ní iye certain percentage, 5% tí federal government máa ń yọ kalẹ̀ fún àwọn TETFund. Tẹ́ bá lọ sí gbogbo àwọn private, àwọn university wa, ẹ máa rí i pé gbogbo àwọn building tó kọ TETFund, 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 láti 1994 tí wọ́n ti bẹ̀rẹ̀ TETFund, gbogbo àwọn executive secretary pátá, Fúlàní gbogbo wọn. Tijani Ahmed Abu Abdulkadiri, láti 1994 wọ September 1999, olówó àmbẹ, Fúlàní ni. Mustapha Abba Jaji, September 1999 wọ August 2007, Fúlàní ló wà ń bẹ̀. Professor Mahmood Abubakar, 2007 wọ 2012, òní máa INEC yìí o, òní executive secretary TETFund. Aliyu Naiya, 2012 wọ 2014. Abdullahi Baffa, 2016, 2019, olóòlò fìlùgbà tiẹ̀. Ẹni tó wà ń bẹ̀ nísìn, Suleiman Ibo Goro, òun ló wà ń bẹ̀, òní executive secretary nísìn ní TETFund. Ṣé Yorùbá wá ṣẹrú ni? Nigerian Army, ọ̀dọ̀ wọn ló wà. Nigerian Air Force, ọ̀dọ̀ wọn ló wà. Nigerian Navy, ọ̀dọ̀ wọn ló wà. Tẹ́ bá fẹ́ wọ yunifásitì àwọn army nísìn tó ń pè ní Nigerian Defence Academy, àbí kẹ́ lọ sí ìlú táwọn àdáná conquer. Air Force Institute of Technology, àbí kẹ́ lọ sí ọ̀dọ̀ táwọn ìlú táwọn àdáná conquer. Nigerian Police Academy, ẹ tó fẹ́ lọ yunifásitì táwọn police, Wùdí ní Kánò ló wà. Àwọn àdáná, ọ̀dọ̀ àdáná ló wà. Mẹ́tọ́ ẹ̀dẹ̀ àdáná ni. Ṣé Yorùbá wá ṣẹrú ni? Ara tó ń ká èmi láà nìyẹn pé àà, kí ló dé? Ta ló ní resources? Níbo wọ́n ti ń bá àwọn resources yìí? Nínú àwọn ìwádìí tí mo wá ṣe, mo wá discover pé ní gbogbo resources yìí, ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń rí. Lápèjúwe, a ní seven major sources of revenue. Nínú ọ̀nà méjèèjì tí wọ́n ti ń rí owó yìí, a discover pé kò síbi kankan pàtó tá a lè sọ pé ibi táwọn adaran ti mọ́ wá ní, kò sí zero. Tá a bá sọ̀rọ̀ nípa crude oil, crude oil, àwọn tó ní epo jù, òun náà ní Delta State, Warri. A sì mọ̀ yí pé ní àwọn Warri yẹn, Ìṣẹ́kiri, àwọn ọmọ ìyá wa ni, àwọn ni wọ́n lé epo jù. 350,000 barrels of crude oil ni wọ́n ń fà lóòjọ́ ń bẹ̀ yẹn, followed by Rivers State, títẹ̀ délé àwọn Ẹdó tó fi dé ọ̀dọ̀ Yorùbá. 100,000 ní Yorùbá ló ń contribute. Àwọn Igbo ń contribute 28,000, Imo 11,000, 17,000 ní Abia, 28,000. Yorùbá ń contribute 100,000 ní Ondo àti Badagry ní Lagos. Tá bá ń sọ̀rọ̀ nípa crude oil, àwa ń bẹ̀. Tá bá wá ń sọ̀rọ̀ nípa Port Authority, 80% owó tó ń generate ní Port Authority, ilẹ̀ Yorùbá ni. Tá bá ń sọ̀rọ̀ nípa Federal Inland Revenue, ah, ìyẹn tó ló tiẹ̀ lágbára. Gbogbo àwọn taxes tó ń rí yẹn, ilẹ̀ Yorùbá wọn ti ń rí. Evidences yìí wà, gbọ́ ẹ̀ làwa ní statistics yẹn lọ́dọ̀. Torí pé kí ni? Níbo làwọn iléeṣẹ́ wà? Iléeṣẹ́ state méjì ní iléeṣẹ́ wà lọ́wọ́ nísìnyí ní Nàìjíríà. Gbogbo àwọn iléeṣẹ́ yẹn, ó ti kú, ó ti lọ. Ogun State ní number one tẹ́lẹ̀, Lagos State ní, but Ogun State gbà mọ́ ọ lọ́wọ́. Tá a bá sọ̀rọ̀ nípa industry nísìn, Ogun State ní, followed by Lagos State.
Àwọn Haúsá sì ní àwọn ìlú àwọn adaran, àwọn ẹ̀sán tax tí wọn ẹ̀sán tax. Tẹ́ bá fẹ́ ṣe investigation, ẹ̀yin ẹ̀ find out pé ní ẹ béèrè èèlò ni wọ́n ń ta àwọn nǹkan nílẹ̀ Yorùbá. Wọ́n máa kó ẹrù, wọ́n máa kó ọjà láti Ogun State, wọ́n máa kó lọ sí Kano àbí Katsina àbí Sokoto. Ohun tó máa ṣe ní láàánú ni pé ní, ah, kí ló dé tó fi wá cheap níbẹ̀ yẹn ju ilẹ̀ Yorùbá lọ? Nínú ìwádìí tí mo ṣe, mo wá discover pé n tó fà á ó ní pé wọ́n san tax. Àwọn Haúsá san tax ti wọn kò mọ́ wọn la. Òun ló fà tó fi jẹ́ pé tó bá wo National Bureau of Statistics report 2020, 19, 18, 17, 16, ẹ lọ wo iye owó tí kálukú táwọn state yìí ń generate. Lápèjúwe nísìn, ní 2019, ní South West nílẹ̀ Yorùbá, Ọ̀yọ́, Ògùn, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, ní gbogbo àwọn ilẹ̀ Yorùbá yìí, owó tí wọ́n ń generate nílẹ̀ Yorùbá, ₦552 billion ní 2019. Source ni o, National Bureau of Statistics report 2019, 2019, ₦552 billion. Ok, èèlò ni wọ́n generate nílẹ̀ Ìgbò? ₦95 billion, 95, 95 billion naira ó ní wọ́n generate nílẹ̀ Ìgbò, ₦95 billion. Tẹ́ bá fẹ́ check ní tí mo sọ yìí o, source: National Bureau of Statistics report 2019. Èèlò ni wọ́n generate nílùú àwọn adaran North West? ₦148 billion. Ní North Central ńkọ́? ₦104 billion. Ní North East, ₦46 billion. Ntí mo wá sí, mo ní okay, ẹ tiẹ̀ jẹ́ ká tó ta gbogbo ẹ̀, ká wò pé ní okay, ní North West tá a pè ní Kano, Kaduna, Katsina, Sokoto, Jigawa, Kebbi and Zamfara, ká tún wá add North Central mọ́, Nasarawa, Plateau, Benue, Niger, Kogi and Kwara. Kogi and Kwara, ẹ jẹ́ ká mú owó tó tán rí mẹ́ẹ̀ tán jẹrẹ, ẹ jẹ́ ká add ẹ̀ mọ́ fún wọn. South East tó jẹ́ ilẹ̀ Igbo, Abia, Anambra, Ebonyi, Enugu, Imo, mo tún add ẹ̀. Bauchi, Gombe, Adamawa, Maiduguri, Yobe and Taraba, 24 states ní. Tẹ́ bá tó ta gbogbo owó yẹn, ó máa fún yín ní ₦148 billion from North West, ₦104 billion from North Central, ₦95 billion from South East, ₦46 billion from North East. Total rẹ̀ jẹ́ ₦393 billion. 24 states IGR, internally generated revenue, 24 states ti generate 393 billion. Èló wọ́n generate ní South West? ₦552 billion. Ẹ wò yàtọ̀. IGR là ń sọ̀rọ̀ rẹ̀ yìí o. Bákan náà, tá a bá lọ sí àwọn state yòókù náà, ẹ máa rí i pé ní the same thing, ní 2018, Yorùbá generate ₦553 billion. Èló làwọn Igbo generate? 77 billion. Ẹ wò yàtọ̀. Èló nílùú àwọn adaran generate? ₦121 billion. So gbogbo ọ̀nà ní láti jù wọ́n lọ, hands down, tá a bá sọ̀rọ̀ nípa revenue tá à ń generate nílùú wa. Èló ni wọ́n generate nílùú, even ní Kwara State, ẹ pé àtúnmọ́wó yẹn, àtún add ẹ̀ fún wọn, ₦30.6 billion ni wọ́n rí. Ẹ jẹ́ kó wá lọ síbi ibi kẹwàá wo àwọn àrékèrèké ọgbọ́n táwọn people yìí ń dá, àwọn adaran yìí ń dá. Katsina State ní ọdún yẹn, ní 2019, mo kàn fi ṣe case study ní 2019, Katsina generate ₦8 billion 400 million lọ́dún from January to December. ₦8 billion 400 million ní Katsina generate. How many local government ló wà ní Katsina? 34 local government. Fine. Local government mélòó ló wà ní Kwara State? 16 local government. Èló ní Kwara State ti generate láti January sí December lọ́dún yẹn ní 2019? 30 billion 600 million. Ẹ dákun, ẹ wò ó, state tá a fún ní local government 44 tó generate ₦8.4 billion àti state tó ní local government 16 tó ń generate ₦30 billion 600 million. Sẹ́ni pé wọn ò generate kankan. Bákan náà, tẹ́ bá wo ti Kebbi State, 7 billion wọ́n generate ní Kebbi. Èló ni wọ́n generate ní Gombe? 6 billion. Èló ni wọ́n generate ní Borno? 8 billion. Èló ni wọ́n generate ní Bauchi? 11 billion. Èló ni wọ́n generate ní Lagos State? ₦398 billion. Ẹ jẹ́ kó a lọ síbi báwo ni wọ́n ṣe ń ṣí revenue yìí, kẹ́ wo àwọn èèyàn jẹ́. Kí ni àwọn Fúlàní, ọgbọ́n táwọn Fúlàní dá fún àwọn èèyàn wa ni pé ní tó bá fẹ́ ṣí allocation.
Having listened to all those statistics, it gave us where we can check those statistics with the National Bureau of Statistics.
Let's see if we can get a caller. The network is very bad, but let's see. Hello, caller.
Hello, Koiki.
Ẹ ti wà lórí ètò, ẹ bá wa dá sí. Hello. Later, ká sọ̀rọ̀ later. You can see why the North and their foreign partners does not want us to leave. They will deceive you from now to thy kingdom come, that Nigeria will be great for every one of us. It's all part of the lies. I guess we have a caller on the line. Hello, caller.
Hello.
Ẹ ti wà lórí ètò.
Hello.
You are live with us. Go ahead.
Hello, sir.
Yes, go ahead.
Hello.
We can hear you. Go ahead. You can see that we are in a big mess. And some people are making life very hard for you and me. Hello, caller.
Hello.
Hello, ẹ ti wà live pẹ̀lú wa.
Hello, good morning. Can you hear me?
Loud and clear, but there's a lot of noise at your background.
Okay. But can you hear me well now?
I can hear you, but there's a bit of noise from your background. We can hear you. Go ahead. But there's a bit of noise from your background. Well, go ahead.
Okay. I think here is very cool for me. For me, good afternoon, Mr. Koiki. I can hear you very well now.
Go ahead.
Okay. From the statistics, I'm Mr. Emmanuel. I'm calling from Ghana.
Okay.
Hello?
Speak on the next. You just continue to speak. We can hear you. If not, you will lose the communication line. Just continue to speak.
Oh, okay. From the statistics that you gave to us, from the speaker, from everything that you gave to us, I'm meant to understand that a lot of mistakes have been done far back. In the name of politics. Early this dawn, I was listening to Professor Banji and what he said, Awolowo told him some time ago. So I found that there have been a lot of mistakes, and this is mistake of divide and rule. Mistake of divide and rule. I can say that this is the first time, this is the first time the Southerners to get themselves together. So now that we have got ourselves together, now that we have known where the fault is coming from, what the question I'm asking, how can we get out of this? Because presently now, I'm meant to understand that in Nigeria now, that protest is 5 years in prison.
Oh, yes.
That once they caught anyone from protest, in prison. And the government doing everything to make sure that election is going to hold 2023. Because I believe that if any Nigeria can stand on their toes, when I'm talking about the Nigeria, the Fulani, they want the election to hold. And I'm telling people, I do tell my people in Nigeria there, I said that even if there is going to be an election, what they are still going to do, all these men that are in the bushes, what they want them to do, they just go to the stronghold of their opposition and start shooting periodically, and they will cancel the result over there. They have positioned themselves in a way that they will still re-elect themselves again back. Like what I said about Nigeria election, just the recycle of the same old post. Now, which strategy? Because the British are not giving us listening ear. The UN are not giving us listening ear. Why Fulani and their people in all these places? Which other strategy can we do? How can we
What other strategy can we use? Okay. I think the strategy we can use, which is part of what we are doing now, is making sure we engage and enlighten our people. I mean, some of those statistics, I got to be honest, is not something I know myself before.
Until we start doing this program, since last year. I mean, I follow NBS, I looked at it from their food when they compare the food. But when you look at the details, some of those details, narrated there, and these are facts that anybody can go and check. I mean, this video is already on our timeline. You can go back, read all the names out, do a Google search yourself, and do a background. So, but one thing I think we can do is what we are doing now. The government is not happy with the way communication is going every day from different platforms, whether it's the Middle Belt, whether it's the Yorubas, whether it's the Igbo or whatever. But one thing they do not understand is the more the message continue, it will filter through. Yes, people are saying, oh, there will be election, like, there's governorship election in, I think, Ekiti and Osun State, and then there will hold election in 2023. But if you look at the situation as it is now, it is very tense. And as much as you have said that they might not want us to have protests and the 6 years. Look, when the right time comes, people will come out and they will shut down the whole system. And it will have to be do or die. It doesn't get to that point yet. But I can assure you, with the way things are going, it will definitely get to that point.
Okay. I want to ask again. I stay here in Ghana, and I find out that we in West Africa here, we have been so cold about what is happening in Nigeria here. What can we do? How can
Well, I mean, those living in those part of the world, I mean, you are living in Ghana. Look, the question everybody is, what can you do outside? I mean, the worst you can, I mean, the worst you can do is probably, okay, I will reach out to one or two people in Nigeria and I will educate them, whether they listen or not. You will call into a program. You would also do your own bit by making sure that you put yourself together. Look, even if you live in Ghana for the next 40 years, at some point, your great-grandchildren will ask you a question, where is your own origin from? We can just see, look at the football match. We are talking about three black children being bullied by a country that they played for yesterday, and because they lost their penalty kick, straight away they were able to give them, that bully information that they are monkeys and all kind of names thrown at them.
Yeah.
And that is why every one of us must do something now. But in terms of the moving forward, sometimes I know, I'll let you go. I can only say the question sometimes could be tricky, and I understand. I'm not saying pointing finger at the last caller, but sometimes people wants to know what my views in terms of me saying there will not be election. You can't get that from me. It doesn't matter how you bring the question. Look, orí tèmi náà pé bàjẹ́. But I can assure us that holding election in 2023 will be a big fight. But people wants to know, Koiki, kí la máa ṣe gangan tá a fi ní hold election? They send them. I'm not pointing finger at the last caller, but I see it all the time. Oh, ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀. Báwo la ṣe, kí la máa ṣe? Ẹ ní láti béèrè lọ́wọ́ mi kí la máa ṣe. But when the time comes, in tó máa ṣẹlẹ̀, tó máa ṣe rẹ̀, ìgbà yẹn ó máa fẹ́ tó. But one thing we've got to first continue to do is let us continue to engage. Why should we go for another election when even Pastor Paul Adefarasin, he even told his congregation members to go and look for exit plan out of Nigeria. Ẹ gbọ́ fídíò yẹn ni. I'm sure we all had that video. We all watched that video when Pastor Paul Adefarasin was telling his members. Mo ń try láti wá jáde lórí YouTube ni o. Maybe àwọn kan ti gbàgbé. He said two things. Why should we go for another election on that constitution? Ṣé èmi nìkan mo wá ń sọ nísìn? Ṣé èmi nìkan ni mò ń sọ? When Pastor Paul Adefarasin is saying the same thing, why must we for another election in 2023? So what makes it different from what I have been saying since last year? Oh, because Pastor Paul Adefarasin is the man of God. Àbí bẹ́ẹ̀ kọ́?
Just looking for the video. Let me put Nigeria next to it so that Ali Titi Pastor Paul Adefarasi on Nigeria. He said the constitution is scam. Pastor Paul says so. I think we have a caller coming through. Let's see if we get it through. Okay, I think it's in already. Hello, caller. Network. Yes, the Nigerian constitution is already in dispute. There cannot be election on it. Èmi nìkan kọ́ ni mò ń sọ. That is exactly what Dina is saying. My job. Oh, yeah. Look for Pastor Paul on Plan B. Okay. Plan B. So, can I send you some link now? Okay. It's just the network is quite frustrating. I can manage a lot. All right. I think I found it. Let's see if you open up. He's telling his oh no, want to plan. So, eléyìí ń sọ̀rọ̀. Okay, I think we have a caller in. I'll pick calls before that. But hello, caller. Okay, ẹ bá mute background. Ẹ ti wọlé, ìyẹn la máa fi jà o. Ẹ bá mute background, màmá wa.
Hello, I can't come, but We thank God we hear your voice.
Ẹ káàsán ma. Yeah.
Thank God. Mo fẹ́ béèrè ni pé ẹ jọ, ṣé gbogbo kíní yìí tí information tó ń fún wa, ṣé àwọn gómìnà wa ṣé wọ́n máa ń tiẹ̀ ń jókòó wo kíní nìyí?
Ṣáwọn governors wa, ìbéèrè tẹ́ ń béèrè ni pé, oh yeah, we gonna keep strategy Adéwálé Olówó, definitely. Tẹ́ bá ní sáwọn governors wa, Èkó as an example, ẹ jẹ́ ká lo Lagos State just an example. Ẹ jẹ́ ká kọ́ play devil advocate pé àtẹ̀mú kankan. Truly, màmá mi, ṣe fẹ́ sọ pé Sanwó-Olú ò mọ̀ pé Èkó make owó ju North lọ ni? Ẹ ti understand? Ẹ jẹ́ ká forget pé Yorùbá nation tá à ń ṣe, kakọ̀ tẹ̀ play novice pé àtẹ̀dá kankan mọ̀. Ṣe fẹ́ sọ pé governor state kan kò mọ iye tó ń wọnú state tiẹ̀?
Inú nǹkan tí daddy ẹ sọ tó sọ ní mò ń sọ. Hello.
Mò ń gbọ́ yín, èmi náà mò ń béèrè lọ́wọ́ yín náà ni pé nígbà tá a bá sọ pé governor wà where wọ́n mọ̀, but they are part of the game.
Fúlàní, Fúlàní, Fúlàní.
They are part of, mama, they are all part of, màá jẹ́ kẹ́ sọ̀rọ̀, ẹ má bínú, mo mọ̀ pé mò ń sọ̀rọ̀ over yín, but they are part of the game, and the whole idea is hold everybody to bondage. Tí Sanwó bá lọ, tó bá rí ṣe, tó bá jẹ́, tó bá lọ, tó ṣe another 4 years, tó ń bá tún lọ, wá tún fẹ́ lòmíì dìde, wọ́n á máa pọ́nra wọn lé, wọ́n á máa fara wọn sókè. Àwa tó kù, àwa lábẹ́ wọn, àá máa ṣe ráńkà dédè. Reconnecting problem. That's the problem. Anyway, láti Germany, kọ́lọ́njẹ́ wọlé. Ẹ má worry, I'll get a different WhatsApp number when I get back to UK, and then we will have a call where we won't be having problem. But let's see if we can get this video of this Paul Adefarasin to leave Nigeria, if it's open. If not, we going to, I think it's time for brunch. I already had a milkshake, nutrition shake in the morning. So I need to go and have something properly to eat now. So let's leave it and let me, Lagos revenue is more than 12 states in the north. Yes, James Lincoln. You're right. Nigeria is a scam. All right, let's see if we can get the video on. I think it's coming up.
Guys, I bring you greetings from Pastor Ifai, who's busy taking the frontier of our world and preparing our escape routes.
You see, the members are laughing, thinking it's a joke. He's saying that they are preparing for their escape route, and the members are just laughing. Let's hear more. I know people wants to call, but the line is not very good and it's frustrating. Hello, caller. Hello? All right. Let's just share this.
Don't have a plan B. I know you have faith, but I have faith too. But I have a plan B. And with technology, I can speak to you from anywhere in the world. Get yourself a plan B, whether that's on Okada to Cameroon, or a flying boat or speedboat as we call them, to Seme border, or, you know, a hole in the ground, a bunker.
Get a plan B, because these people are crazy. They're nutters, the whole bunch of them.
Did you hear that? Ẹ má bínú when tẹ́ fẹ́ pè. I know it's quite frustrating. You want to have your voice heard, and then the network is not helping the situation. It could be frustrating. Yomi mo fi dá sí program here. But let's just leave it for now, and we'll come back again. Hopefully, I will have more update from the legal representatives that will be probably in Abuja by now. We can't give too much details, but as soon as they debrief us, and I've been debriefed, I will also debrief every one of us as well. Pastor Paul Adefarasi says, these people are nata. I'm sure you know what that means. Have a very good afternoon. My name is Olawumi Koiki. The platform remains the same. It's Koiki Media, bringing the world closer to your doorstep. Nigeria, it's never going to work. Yes, they are crazy. Carcass government. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ dúró tí a fi parí ètò. Problems with our people if they don't take things serious. See them laughing. It's painful. Please check the website of the National Bureau of Statistics. The Southern governors have this information on their desk. I know that. I know they have it. Yes, please always keep, use the formula, keep the strategy, because it, oh yes, we can never give the strategy out. Let's remain focused. Ẹ̀yin tí you're against us, I didn't create the problem of 1914. I am only doing my best to untangle it. Have a very good afternoon. Bye for now.